Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ lọ wọ́n mi jẹ́ ni. Wọ́n ti pa o, wọ́n ti pa, wọ́n ti ṣe bọ́ ṣe máa ń ṣe. Ẹ jẹ́ wọ́n bá wa tán náà, ẹ dákun. Ẹ jẹ́ kó bá wa tán náà. Àwọn dẹ̀ jẹ́ kí n máa gbádùn màláìkà mi lọ. Mi ì ní ròònù kankan tí bá ti ń gbọ́ màláìkà. Ẹ sáà mọ̀ sílẹ̀kùnlẹ̀, mosquito má jẹ́ mi ṣèkùn. Thank you, baby boy. Ọmọ mi náà ti mọ, ó ti mọṣẹ́. Ẹ lọ pa gbogbo èsì o. Yeah. Sápọ̀ máa ro ẹ́. Oṣù ọ̀pápọ̀ máa ro ẹ́. Tí mo fẹ́ fọjà tuntun àwọn tèmi lọ paná NEPA. Ẹ kó rí yín náà gbòòrò o. Ẹbí scarf mi ṣe ń blẹ̀ bí.
Tẹ́lẹ̀ tó pè.
Ẹ́.
Ta ló fẹ́ ring méjì tẹ́lẹ̀ tó pè lórí fóònù?
Grace.
Ring eléyìí méjì.
Ẹ Sister Grace ní kò fẹ́. Gbà. Ó ti tanná, ti tanná. Ó ti tanná Làbákẹ́. Ó yìn ṣẹ́jú o. Bóyá ó ní láti tan nǹkan tó high.
Ẹ máa lọ pa fíríjì bọ̀. Láàbò ti bright bọ̀.
Lọ tan fíríjì, kò bright rárá. Àbí ká máa bọ̀ ọ́nú ilé ni?
Mà, ìyá Ìbàdàn, ẹ kálẹ́ mà. Ẹ kọ́ wa dé mà. Ọlọ́run á fún wa lérè. Mà, mo send voice note sí yín lánàá, mo ṣe owó fún yín lánàá, mo tún ti ṣe another 200, but mo send voice note, ẹ reply mi rárá.
Ẹ má bínú, mo kúkú rí 200 àná yẹn, ó rẹ̀ mí, òjò yẹn ti pọ̀ jù. Mo ti ń bá yín ṣa ọjà yín, mo ti rí pé ẹ send 200 láti send 200, mo ti rí 500 mi tẹ send. Ẹ má worry, mo ti ń bá yín ṣọjà yín, mo ti bá yín pẹ̀ wá lórí live chat gan nínú ìrọ̀lẹ́ yìí. Ẹ máa rí pé mo ti ń bá yín ṣọjà yín, máa complete ẹ̀ títí Friday or Saturday. Ṣẹ gbọ́ mà, ẹ ṣé. Ẹ̀hẹ́n, fílẹ̀ báyẹn kẹ́ pa gbogbo náà nulẹ̀. Ẹ fílẹ̀ báyẹn. Ṣe ti rí voiles ankọ̀tì ọ̀pá márùn-ún péré tó kù lẹ́nu. Ẹ rí i pé a ti tà ní 200, a ti tà ní 180. Yọrí jẹ́ pẹ́ lọ o. Nǹkan tí mo wọ̀ léléyìí o, kò sí èyí tó mú dání yẹn o. A fẹ́ ṣe sales wọn lálẹ́, àwọn tá a bá fi wọ̀nyí 100,000, 100,000. 100,000, ṣé ti rí? Mú tiẹ̀ kó tó tán o. Sister Dupsy. Eh? Sister mi ṣe like aago yìí, ó wà ń save for 50,000. Ṣé n bá yín mélèé? Yé, mo fọ́ ojú ẹ̀ o. Yeah.
Sí ọ̀dọ̀ ẹni tó fẹ́ ra ring yẹn. Ẹ́ 50,000 mo tà fún un. Tẹ bá fẹ́ nu méjèèjì, fi lè hàn yín. Ìkọ́ tí mo lè ètò bá fẹ́ nu méjèèjì, 50,000 ní sales gbàǹjo. Mo fi kejì náà hàn yín bọ̀, mo láìka ọkọ yẹn. Okay. Okay, bàbá mi mú dry lace yìí.
Okay, please.
Ah.
Na petrol abi wetin?
Petrol tó ẹ̀ ṣẹlẹ̀ rà lẹ́nu wetin be petrol tí wọ́n lè lò.
Oil. Àbí oil dẹ̀ ló ṣe.
Oya, put am there like that. Àmọ́ nǹkan tó tún ṣe jẹ́ ẹ̀nì ẹ̀rí ìkọ́ta fi máa ń dúró sí Sùúrùlérè. Lọ wá ru eléyìí. Wọ́n yọ ọkàn sí ẹ̀kan ní lọ́wọ́ mi. Where is the second? Lẹ mú kíní ìtọ́sí yìí tó kù wá fún mi. Ṣe ní nǹkan tá a ṣe máa ń dúró sí Sùúrùlérè? Iná pẹ̀lú bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní Sùúrùlérè, a lè ṣe ṣáàtì dòru. Nǹkan tá a ṣe máa ń dúró sí Sùúrùlérè nìyẹn. Nǹkan tá a ṣe máa ń dúró sí Sùúrùlérè nìyẹn. Ẹ máa rí iná, ẹ máa ríra yín, ẹ máa rí everything. Ṣé ó ti yé yín? Ìkòròdú ìwàhálà ti pọ̀ jù, jẹ́ẹ̀nì gan tún ní ṣiṣẹ́. Ẹ lọ mú ṣájà kejì yẹn wá. Mo rí pò pè mí. Ok, kò sí problem, no problem. Bọ́lájí mọ̀ báyìí. Ṣe ti rí pé àwọn voile tó ta lẹ́nu 100,000, irú eléyìí sì, ẹ bá ra bundle ẹ̀, èèlò ni màá fún yín? Ó ní màá fún yín 240 tẹ bá ra bundle. Màá fún yín 240 tẹ bá ra bundle. Ṣe ti rí 240, ọ̀pá márùn-ún 100, tẹ bá ra bundle, màá fún yín 240. Ó ní oríṣiríṣi colour. Samuel, máa filẹ̀ tí ò bá ti ṣe o, filẹ̀ o. Mi tiẹ̀ sì pé Rasaki látọ̀ ṣọ́ ti ṣe problem prepaid tán ní nílé.
Wọ́n wá síbí tẹ́lẹ̀. So sílé lọ bá wọn lé.
Tọ́jú jọ yanjú ẹ̀.
Wọ́n mọ̀ bí ó ti yanjú ẹ̀.
Jẹ́ n pè torí àtún lè ra.
The light don cut as let me call the guy.
Àtún lè ra ná ká tún má rí lò.
Where's my phone? Give me phone there.
Wá gba iná yìí lọ́wọ́ ọmọ yẹn kó gbé dání fún mi.
Samuel, check that pink lace. That pink dry lace from inside.
Okay.
Skelewu, good evening. So, did you see Rasak today? But shebi I told him, I told you, I tell you to tell him that he should go to the NEPA office this afternoon. Now this night, now I wan try like NEPA. Since morning I left, not this one. It's not this one.
Okay.
Bọ́lájí, lọ gbára tó wà lẹ́lẹ́yìn wa. Kí tó kú òní, mo sọ fún pé kó pe Razak kó lọ sí NEPA office. Báwo ni ẹ ṣe máa load owó sórí mítà tí ò ní ṣiṣẹ́? It's not this one. Nǹkan tó máa fi dàbẹ́ pé èèyàn ń sá kúrò ń Kòròdú nìyẹn. Ọ̀rọ̀ náà yìí, wàhálà ẹ̀ ti pọ̀ jù mí lọ. Ilẹ̀ parọ́ fún yín. Ẹ máa load owó sórí prepaid meter, kò tún ní ṣiṣẹ́. Ẹ wọ́n dẹ̀ ń níná. Ṣe ti rí bó ṣe ń blink, blinking, blinking? Ọ̀pá márùn-ún 100 o. Ẹ ra bundle kẹsàn-án 240. Another colour mi nì. Ó ní white, white ẹ̀gbọ́n dà bí alẹ́ gbé bọ́tà. Àti bring it, let me show you the one I'm talking about. Yes, this one.
Okay.
Electo.
Okay. Samuel, white color of this.
White.
Bring this white color for this one.
The one that is there.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí? Sister Fáṣákí Fúnkẹ́, kúrò lè mà àlàáfíà. Hello ma, ẹ kálẹ́ ma. Yes ma, ẹ ra ma. Ẹ̀ẹ́n, mi ì rí rẹ́ message yín o. Àná yẹn mo tiẹ̀ busy dẹnu ibi yẹn ti pọ̀ jù, jẹ́ tó rẹ̀ mí. Bóyá kí n wo message sí yín sìn so that màá lè reply sórí ẹ̀. Mo ti sọ delivery time ní online. It will be Friday and Saturday. Ẹni bá fẹ́ pick ọjà, ẹni tó bá fẹ́ kọ́ bá wọn deliver, it's going to be Friday and Saturday. Ṣé ti yé yín? Ẹ ṣé mà. Yes ma. Ọ̀rẹ́ tó máa deliver, ẹ yá pé kinní sílẹ̀ o.
Gabriel.
Gbọ́dọ̀ tó máa deliver ní Friday and Saturday. Another one nílé. Ṣe rí purple ẹ̀? Purple ẹ̀ tún rè. Ẹ ti rí. Ẹ rí purple. Ẹ ti rí.
6, 7. Okay.
Ẹ rí. Ẹ ti rí reason tá a fi máa ń sá lọ sí Sùúrùlérè. Bóyá lè wá ní Sùúrùlérè làwọn dẹ̀ máa lò. Torí ọ̀rọ̀ NEPA yìí, ó ti fẹ́ sú mi. Mi lè parọ́ fún yín. Ọ̀rọ̀ NEPA of this place e tire me.
Take you money. Let me call you guys before they do the gym.
Ẹ ti rí. Eléyìí 100,000 ní sales price ẹ̀jálẹ̀. Kò sí lára oní mẹ́ta o. Owó dáadáa o. Ẹ ti rí. No more 200 o. No more 200. Ṣẹ́rí. Ṣẹ́rí bó ṣe ń lọ. Lára àwọn oní mẹ́ta yẹn ní ṣe ti rí. White yẹn ní 100,000 ní white jálẹ̀.
Kálẹ́ mà. Ok, ṣé tí mo show last year? Ok, mo ti gbọ́. Ẹ máa send fọ́tò ẹ̀ sí yín sìn. Ṣe gbọ́ mà? Yes ma, ṣe mi. Bóyá páàkì lè kó forúkọ wọn. Ta ló ń tẹ remote phone?
E dey for my pocket.
E dey for your pocket.
Abeg go put am down. Why you always carry key all hand? Ah, Samuel, those Ankara that I sold the last time for five for 75, bring them come out. One of my sister, she said I forgot to show her. 100,000 ọ̀pá márùn-ún lè náà jálẹ̀ ṣẹ́tì rẹ̀. No more 200 o, ó ta lẹ́nu délẹ̀ o. Ṣe rí bó ṣe beautiful o? Ṣe ti rí bó ṣe ta lẹ́nu o? Ṣe rí bó ṣe ta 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 ìta ta ta, ó ta lẹ́nu, ó ta lẹ́nu.
Our two soldiers.
Razak, báwo ni? Mo ti sọ fún Skelewu látọ̀sán kí tó kúrò nílé pé kó pè ẹ́, wípé kó sọ fún ẹ pé kinní yẹn bá ṣe ń lòdù ẹ̀, ó kàn ń ṣó ẹ̀rọ ni, pé kò lè lọ sí NEPA office. Ṣé òru ilé wa fẹ́ ṣe ìwà ní kó wá lọ pé NEPA?
Torí àti try àti ní tẹ̀ tútù pé NEPA, àwọn yẹn náà ti sọ àwọn code fún mi àti tẹ̀sí tẹ̀sí ẹ̀rọ náà.
Kí ló wá ṣẹlẹ̀?
Ìkan wá sọ pé tó bá padà sọ fóun ti pẹ̀lú fóun máa ti wá.
Òun tó bá pọ̀ ti pè é látọ̀sán rádaràdá ló máa ń ṣe kiri. If you send Skelewu message, she will not deliver the message to that person on time. Where I was when I was leaving at 1 o'clock, I said you should even Alhaji told him, call Razak right now. Abi is that not what I told you? Eh?
I even carry keke come meet am for house and here come call because my phone no dey make call, cannot call.
So kí ni màá fi sùn lálẹ́ ìsìn? Razak, má rẹ́rìn, má yẹ kí n fọ́ ẹ orí ẹ lálẹ́ yìí o. Kí ló tó rẹ́rìn?
Ilé ẹ̀ sọ pé kí n gbé generator.
Since Monday.
Eléyìí kò ṣiṣẹ́.
Màá dẹ̀ ti gbé tọ̀dọ̀ mi ẹ̀wà ọjọ́ ìyàwó mi ní temperature ni.
Kí ló wá ń ṣe jẹ́ nílé tá à ń túnṣe lẹ́ẹ̀mẹ́wàá?
You sef light don cut, they no even show notification for that light something.
Which one?
The light, the generator. E go start, but e no go show any sign for light.
You no enter.
Eh?
You no enter. You no.
I don on am.
Kíní ẹ̀ nìyẹn.
Wetin? Go start and see.
Kí ló máa ń pè
Mi ò ní time fún gbogbo nonsense àwọn anybody kò lè máa fi mí jẹun kọ́kú lu àwọn generator yẹn ká lu tá à ń gbàǹjo, ká fowó ẹ̀ ra, ká fowó kun, ká fi ra tuntun. Mi ráyè nonsense ni.
Capacitor na the this thing dey do am. E dey work but e no bring light.
Yes.
Kíní yẹn ni.
Ó wọ̀ ń sale o, 120 ṣẹ́tìrì.
You for don
Look at this coffee. Àwọn aṣọ tó máa ń ta tó wẹ́ pé colour wọn máa ń ṣọ̀wọ́n. Chocolate, coffee. Ẹ pé ẹ pàṣọ igan ni màá fẹ́ mú
For don come now, you don.
Party ta fẹ́ ṣe. Ẹ
Àwọn nǹkan tèmi tẹ̀ ṣe tí ẹ wá ni pé mo fẹ́ wo token meter number tẹ fi load ni.
Khadija Ibrahim fẹ́ lè ẹ pàṣẹ ni mo ṣe máa mú fàṣọ ẹbí.
Ẹ̀yin gangan lẹ lọ ṣe mistake.
Meter number ṣebí káàdì yẹn ló fún mo fi load.
Káàdì yẹn gangan náà lẹ tẹ̀ sí.
Ẹ̀hẹ́n, káàdì tó lè, let me show you. Ṣé mo ṣe wá ń load bí mò ń load ní?
Òun náà ni torí ìgbà tí mo pa ẹni ẹ sọ pé ṣé.
Ilé mo wà, kó lọ́jà o. Ṣé téèyàn bá wà ní.
Ṣé kò ń ṣe káàdì yẹn nìyí ni elé?
Òun náà ni.
Ẹ̀bọ́n mo fi rà á, mo ṣe ń rà á ní sùúrù lẹ́yìn náà nìyẹn náà. Mo sì yẹn, mo tiẹ̀ ti kọ nọ́mbẹ̀ sára fóònù kan nílé. Tó bá ti mú un ní ṣebí tú ló gbẹ̀yìn ẹ̀. Ẹ́ ó dẹ̀ generate kinní fún mi náà, ṣùgbọ́n ó generate token yẹn.
Token ẹ̀ẹ̀kan yẹn náà lọ fún yín àbí mẹ́ta lọ fún wa?
No, token ẹyọ kan yẹn ló máa fún ẹ náà. Token yẹn ló máa fún ẹ. Mo ń bọ̀, jẹ́ kí n lọ sí.
Tó bá ti generate another kìíní, wọ́n máa fún yàn ní KCT 12.
Ẹ máa fún ẹ receipt. Receipt yẹn wà lórí kíní fóònù tí mò ń fi ń ṣe chat.
So KCT yẹn máa kọ́kọ́ tẹ̀ ní 20 yẹn, máa tẹ̀ wá another 20 yẹn máa yẹ ṣe wá tẹ token yẹn.
Èmi ò wá mọ̀ ń pa yẹn o. Bí a kò lọ ra ó dẹ̀ ti wá múná lọ.
Orí báńkì àpamọ́.
Ìbí light no dey, light no dey.
Yes, I know. I want.
Ní ọ̀dọ̀ wa. Ẹ jẹ́ kí n send 20,000 ṣe kó ra mí ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ má bínú jàre. Nǹkan tí mo ṣe ń sá kúrò ní sùúrù ní Kòròdú ní iná yìí náà ní problem. Mo ní problem pẹ̀lú náà wọn, honestly speaking.
Ẹ bá mi sọ̀rọ̀ nípa KCT yẹn mọ́ àti tẹ̀sí rí.
This one go dey okay.
Just say dey put low this stuff.
419 ni wọ́n ìgbéko náà mo ti lọ rà.
Ok, Máyà lẹ ti ń gbọ́ àbí báyìí. Ẹ kàn bọ́lẹ̀ ní, ẹ bọ́lẹ̀ ní, oh sorry, ẹ bọ́lẹ̀ ní wetin be the estate wey dey in front of
Low cost.
Low cost. Ẹ bọ́lẹ̀ ní low cost junction. Ẹ sọ fún dẹ́rẹ́bà pé low cost junction lẹ máa
Bá mi lọ gbé báàgì mi, mo nídìí token. Ṣé mo ti ṣe owó tó wọ kíní lè ní mo ṣe nídìí token? Kí n ta ni mo ṣe owó sí?
Ẹ bá yẹ wọnú géètì yẹn,
Ṣé no be the one wey
ẹ máa sọdá sọdá side.
Okay.
Dey for inside motor.
Go carry am.
Wọ́n máa gbé ilẹ̀ ní ọwọ́ ọ̀tún.
Ta ló gbé báàgì mi lọ nu mọ́tò?
But you say token. I think it's yesterday as we open. Yes.
E no dey for here.
The children side now.
Ẹ̀dùnà ẹ̀dùnà, ṣèbí máyà lẹ ti lọ, igbó gángan lẹ ń lọ, ṣé gáréjì lẹ ń lọ, sábúlẹ̀ wọ̀ àbí?
Ẹ rí pink and purple aṣọ tí mo tà ń sìn yìí. This is 200. Ẹ ó ti wà okay. Ṣé ti rí? Òun rèé o. 120 ni mo ṣe sales ẹ̀. 120. Tó bá ti kọjá.
Ẹ máa rí big arch kan, géètì ńlá kan wà bẹ́ẹ̀, arch yẹn wọ́n ṣe.
Kọ́ bọ́lẹ̀ níbi iwájú hospital yẹn.
Ẹhẹ́n, ok, kẹ́ tó dé low cost, hospital kan wà bẹ́ẹ̀.
Ẹ Ṣàlàáfíà àbí kí ló ń jẹ́?
Hospital kan wà bẹ́ẹ̀. Hospital yẹn gangan, ẹ máa sọ pé low cost lẹ ti fẹ́ bọ́lẹ̀.
Pé bọ̀ tíwájú hospital yẹn ló ti fẹ́ bọ́lẹ̀.
Lẹ ti fẹ́ bọ́lẹ̀ kẹ́ tó dé low cost. Ẹ sọ fún dírẹ́bà yẹn bẹ́ẹ̀. So tó bá kọ̀ ti já yín lẹ̀ níbi hospital yẹn, ẹ kàn máa cross other side ni, ẹ máa wọnú estate.
Abẹ́ mú token wá, kí ló ṣẹlẹ̀?
Samuel, go check am. Shebi na you put am there.
Ok, ìjọba ṣàdúgbọ́lẹ̀ ẹ pè
You don see am.
Báwo ni token mi gan ṣe débẹ̀ yẹn?
Oh, dey mú wá náà.
Life still dey like this.
Ẹni tí ò gbádùn, mo rán ní ṣẹ́ṣẹ̀ kọ́kọ́ ṣe kó tún ti mọ́tò. Ṣọ́ fẹ́ jí mọ́tò lọ nínú compound ni? Ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀. Bá mi gbé kinní jàre.
Wọ́n padà rẹ̀.
This life still dey.
Razak, mo fẹ́ ṣòwò yẹn ṣe kó sáré bá mi lọ ṣe because mi ò rò bóyá mo sùn mọ́jú.
Láti wọ́n dé.
Mi ò lè sùn pẹ̀lú Tí ò bá ti sómi àbí iná tó bá wọ̀ kí n máa lọ sùúrù lérè padà.
No light, no fuel.
Mo lè máa lọ lálẹ́ yìí o.
My name.
Mo lè máa lọ lálẹ́ yìí, mi láìkì kò sí iná yẹn. Bàbá ọkọ mi, ẹ kújọ́ mẹ́ta o, ẹ káalẹ́ sà, ẹ ra sà.
Ọdún lé ń kòdù náà wọ́n ti fi kí ni.
Ọtún ṣe ẹ̀yin náà ti sọ bẹ́ẹ̀, mo ń lọ sùúrù lérè padà o because àwọn eléyìí máa dé máa ní iná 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 ni, kí ló dé? Ah, Razak yá sáré bá mi ṣe, mo ti send ẹ̀ sí.
I just sit down for the things. I just say they hear my wife voice now I come down.
Ẹ̀ẹ́n, ṣé ẹ lọ, ṣé ẹ wà ń patí yẹn ni?
That's all.
Mo bẹ̀ wá patí tó ń ṣe wájú wa yìí náà ni.
Mi ò lè sọ̀ká látàárọ̀.
Ẹ̀ẹ́n.
BP mi ó fẹ́ trigger.
Ìyá.
Tó bá lè fẹ́ trigger bẹ́ẹ̀.
Kẹsàn-án ni.
Ní kí n relax tó bá wà ní.
Ẹ pẹ̀lẹ́, ṣe ṣáwà òkè.
Ẹ dúpẹ́.
Èmi máa tó máa ń jókòó síta yẹn ni.
Báwo?
Lẹ́kọ̀ọ́ máa kọ́ báyìí tó máa ń gbọ́ bíi dàsíkì báyìí.
That man wey black one be get body like this.
Tó máa ń jókòó sí ọ̀dọ̀ gáìsì.
Tó sanra yẹn.
Ẹ̀.
Ṣé ó kú ni?
Ó ti kú láti jẹjọ.
Yéè! Subhanallah.
Tó kí báyìí tó ń gbé lọ́kàn yìí.
Wọ́n ṣe sàrà fún òkú tó ti kú tipẹ́.
Tó ń gbé bíbà.
Ẹ lọ.
Ẹ tó máa ń jókòó síbi iwájú ibi irin yẹn.
Yeah, that's it.
You get one man take small talk.
Accident.
Wow. Mi ò mọ̀, mi ṣáà rí pé gbogbo ẹ̀ ń lọ ṣe kí ni ẹ mọ̀ pé wà tí mi dẹ.
Wọ́n lọ ṣe jọ́ mẹ́jọ ẹ̀ lẹ́yìn.
Wow. Báyọ̀ ò tí ì dàgbà like that now.
Yeah, just 64.
64. Ah. Ọlọ́run kó fọ́run kẹ́ wọn o. Máa dá ọmọ wọn sí o.
Mo mọ̀ pé kò gbọ́n tó bá gbọ́ á wá.
Mi ṣe wọn bí tó lọ látàárọ̀. Kọ́ ló ń fẹ́ lọ mú nǹkan lọ́ta ọ̀nà.
Mo mọ̀ pé kò gbọ́ ni. Àti jẹ́ ìgbọ́ ikú jẹjẹrẹ báyìí náà lọ sí ilé ẹ̀ ní ọ̀fìn.
Wow.
It's like pé something like cardiac arrest or something like I heard that wọ́n pé ó ti ní partial stroke tẹ́tẹ̀lẹ̀, ó survive ẹ̀.
Mo máa ń rí wọn, máa ń kí mi, tí máa kọ́ máa tún kí mi, wọ́n máa ń jókòó síta ń bíbà yìí.
Ìgbà mi kò tún jókòó síwájú ọ̀dọ̀ bọ̀bọ̀ yìí. But iwájú ọ̀dọ̀ yẹn sábà.
Iwájú àwọn ẹ̀yìn náà máa ń jókòó sí níbi tó ti fi kinní dáyàn báyìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n jókòó sí.
Wow. Ilé ayé asán. Vanity upon vanity. Ìyẹn ló wá di ilé ayé mú kókó kó tó sọ ilé ayé dà wá lọ. Ṣèbí ìdè yára. If the light no come up, I dey come back, I dey go back to Surulere tonight ni. Ó kọ̀ dùn mí pé gbogbo ẹja tí mo ṣe gbà yìí, mo ṣe gbà àwọn eléyìí ni. Ẹ rọra ń bẹ̀ yẹn o.
Àti ṣe, àti ṣe.
Ẹ ti ṣe torí mo sá kúrò ń bẹ, wọ́n fẹ́ jẹ́ kó gbé ọ̀tá mi ṣubú.
Kò yẹ ọmọ tẹ́lẹ̀ ló kẹ́rù lọ ní kí wọ́n ti ń pè. Gbogbo ẹ̀ lọ́n gbọ́ lọ́gbọ́n lórí íńtánẹ́ẹ̀tì.
Ah, àwọn ọmọ méjì ṣáà ń pa àwọn ọmọ méjì kan ló kọ́kọ́ máa wáyé báyìí. Èyí tó dàbí adélébọ̀ nù wọn yẹn, òun ló ń kọ́ ẹrù tó ń tajà fún àwọn kọ́sọ́mà ní gbàǹjo. Wọ́n dẹ̀ ń rà lọ́wọ́ ẹ̀. Kí ọmọ ibi tí Yorùbá burú sí.
Ó lè gbé, ó lè gbà.
Ìyẹn kan tí wàhálà tó ń ṣẹnu yánmọ yànmọ. Mo ní dàbí pé òun mọ òfin. Ìwọ tó gbẹrù lọ́wọ́ gángan ló lè.
Ó lè ń gángan ló lè.
Ìwọ gángan ló lè. Ẹni tó jí nǹkan gbégun kì í ṣolè. Torí tó bá gbà lọ́wọ́ ẹ̀.
Níjọ́ birthday àlè mi I wasn't feeling fine a week to that day. Eh? Yeah, ìyá ìyàwó mi wọ́n celebrate 90th birthday wọn ní Lagos Island Hotel.
Okay.
Tóbi ń sìn gbẹ gbogbo ẹ̀yẹn òun wà lè wá. Tí wọ́n mi yín sìn, I was so
Exalted, ẹ pẹ̀lẹ́.
As it gbogbo wa yẹn mo kàn ń pè kékeré jẹ́ kí n náwó birthday fún ìyàwó mi.
Ah, ẹ ṣé sà, mo dúpẹ́ sà. Yé ẹ mísíkì dá o, mo ń gbowó lọ́wọ́, mo ń gbowó birthday. Ẹ ṣé gan sà, thank you very much, God bless you sà. Kò ní tán bẹ́ẹ̀ o, àṣírí yín ò ní tú o, mi ò ní gbọ́kú yín o, ẹ ní ṣàárẹ̀, ẹ ní fàìsàn ló gbà o. Tọdún tó ń bọ̀ àjú báyìí lọ o, lágbára Ọlọ́run á fún yín lọ́kàn balẹ̀, ẹ ní rí dààmú lórí ara yín, lórí àwọn ọmọ yín o, ìdààmú ò ní bá yín. Ẹ ṣé, mo dúpẹ́ sà, thank you very much sà. Ẹ ṣé bàbá ọkọ mi, ojú òní tí gbala máa gbóúnjẹ bẹ́ẹ̀ dè wá báyìí.
Kò sí ìgbà tí gbogbo ẹ̀ gbogbo yẹn wọn.
Oúnjẹ bẹ́ẹ̀ dè ṣì wà, ẹran ṣì wà, ó yà pa kéèkì gan ṣì wà. Àárí àwọn èèyàn mélòó ọmọ èèyàn ń sá fún kéèkì yẹn ti pọ̀ jù.
Ẹ ọmọ ìyá yìí lòun ní àwọn ọjà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ṣé máa lọ gbọ́jà wọn wá. Samuel, oya go and bring ìyálé mi market. Ẹ yẹ kó lọ kó àwọn ọjà wọn wá. Ṣé ti rántí aṣọ ìpótà lọ́rùn? Ṣé rántí? Mi ì ta ní 180 mọ́ o, mi ì ta 200, 120 péré ni. If you are still interested, 120 ní sales ẹ̀ o. Gbàǹjóyà. Ó pọ̀ ńlẹ̀ o, ó pọ̀ yẹn yẹn yẹn. Ẹ̀ pa w bó ṣe ta. Ẹ ṣe bó ti ṣe ń sìn, ó ti rà á bí? Ṣé ó ti gbórúkọ jáde? Ẹ yá lọ síbẹ̀ kó lọ wò àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rá ìjẹ́bẹ́ máa dẹ́kọ̀ọ́ lálẹ́ yìí. Mi ò tún lè máa sùn. Ọlọ́run má jẹ́ ara burú, téèyàn bá ti sùn wàhálà ni. Tètè máa lọ padà. Kò pẹ́ mi, mọ́tò ló máa jẹ ṣákọ́jà tó kẹ́rù sínú ilé. Nǹkan tá a ṣe ń sá ní Kòròdú gangan nìyẹn. Yòó ń sínà yìí ni. Epo dẹ̀ tí wọ́n. Epo tí wọ́n o.
₦1,085.
Náírà lẹ́nìí. Ṣé ń gbọ́ ₦1,085 tí wọ́n dà sí jẹ́ni jẹ́ni ọ̀hún gan ni òṣìṣẹ́ yẹn. So mi ò lè rí ibi tí náà máa wà 24 hours sí o.
Kó má jẹ́ pé mo fẹ́ yóò padà o, kó má jẹ́ pé ẹ̀yin tèmi, kó má jẹ́ pé sùúrù lérè gangan ni máa padà kàn mọ́ o. Rí èmi ò rí sí gbogbo eléyìí o. Gbogbo jẹnẹrétọ̀ ta dẹ̀ ní Kòròdú ìgò kò sí eléyìí tó gbádùn.
You don't complete?
Hmm?
You don't complete?
Yeah.
Mélòó ló kó wa?
Ó ní irú aṣọ mi kan wà bẹ́ẹ̀.
Open am.
Irú tí Àdìgún wọ̀ yẹn lọ́jọ́ bẹ́ẹ̀ di.
Ọjọ́ bẹ́ẹ̀ dè mí.
Lọ́jọ́ fi ṣe fọ́nùṣe.
Bring am out. Irú àyè tọ́lájú fi ṣe birthday. Irọ́ o. Mi ì polówó àyè tọ́lájú fi ṣe birthday rárá rárá.
Irú ẹ̀, something like that.
Ẹ̀bí eléyìí náà sọ.
Something like that. Mo ṣe òun gbọ́ngàn.
Ìyá Ìbàdàn is the account is still. Bẹ́ẹ̀ ni mà, same account náà ni. Ṣé ẹ máa pè wọ́n kọ́ wò? Kó má ipa sì jẹ wọ́n láṣọ.
Wọ́n lè jẹun láṣọ.
Ẹ jẹ́ ohun nǹkan tó mú. Ṣé wọ́n send?
Ó fi ṣe fẹsẹ̀ díẹ̀ wo.
Hello ma. Yes ma. Ẹ káalẹ́ ma. Ok, tí n bá ṣe tán ni mo lè wo. Mo rí pé ẹ send receipt sí mi. Ok. Ẹrù is Friday and Saturday. Gbá àwọn aṣọ yẹn wá, mo ń gbọ́ yín. Ẹrù léèsì wo ni? Six, ṣé èyí tí mo tà ní 60,000? Ok, mo ti mọ̀ ó lè tẹ̀sán. Ó yá, mo ṣì ní, ó yá. Bàbá, ó yẹ jà o. Ok, mo má wọlé tí n bá débẹ̀. Ok. Let me see. Eléyìí ṣe máa lọ calculate ẹ̀ wá ni. Ó ti yẹ yín. Àmọye nǹkan tó yọ wà níbẹ̀, wọ́n máa lọ, àwọn eléyìí máa yá lọ tú ọjà yẹn. Kò tiẹ̀ nídìí.
Ó fún mi sí ìtẹ̀wé fún mi.
Ẹ ṣe mọ̀ pé nǹkan tó rà send receipt, ó yá, a máa ṣe calculation ni. Ilé ìsìn. 30. Ní iná 30 báyìí. Yeah. Eléyìí 30 30. 30, that's 60,000. Eléyìí 15, 75. Eléyìí 10, 85. Ó yá, wo 85. Ó wá rò mọ́lẹ̀. Kí ló ń jábọ̀ yẹn? Nǹkan tó ń jábọ̀.
No, don't say so. It's not 10,000.
Hello?
20.
20,000 méjì yẹ ká lẹ́mà. So eléyìí jẹ́ 105. Méjì ló wà ń bẹ̀ náà. 350 ní jálẹ̀ ó wà mà.
105 plus 60 plus 60.
Ó dà mọ́.
165. 365 plus 20 plus 20 20.
Mo ti gbọ́. Yes ma. Ẹ má wulẹ̀ sí lórí, ẹ fún mi ní kinní yẹn, ẹ má wọrí.
Ó ń lo Calculator lòun.
Lọ́sọ̀ ti sọ almost bíi kinní. 15 times 2. Ní inú yẹn. 30 plus
30.
Plus 30. Ẹni kọ́ pè mí.
Ó sọ 425 kan.
Ó ṣe ẹ̀ tí wàá san
Ó sọ tí wàá san
two something kan lálẹ́.
265.
Definitely.
Ọmọ àwọn tí ọmọ sẹ́yìn.
Mi ò rí gbogbo aṣọ wọn ní bí owó ètò wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ sọ bí ó dẹ̀ tí bí ó ṣe ní aṣọ. Have you check inside?
No, àti kí ló ti kó wá bí ọ̀pọ̀ ẹ̀jẹ̀ kọ́ ló kó wá.
That means say you didn't bring everything then.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré. Number 20 Ọlátúnjí Kọ̀yà Street, Ọ̀tà Ọ̀nà sínú Odó. Ìyá gbà.
Ìkíní yìí ta ilẹ̀. Kíni? No.
Méjì lè yẹ. Orúkọ.
Bẹ́ẹ̀.
165 ní jewelries plus 60 plus 20 plus 60
100.
Plus 1. Ó sì láwọn ọjà àwọn kan tá a ti, but 405 ní gbogbo nǹkan tó wà nílẹ̀.
405.
Tálẹ́sì mẹ́ta ló wà níbàyìí.
Bẹ́ẹ̀.
Ẹni kan pè mí sà.
Á pè.
Àbí ẹ jẹ́ kí n tiẹ̀ pè wọ́n fúnra mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo sáré yanjú ọjà ìyálé mi. Bóyá ọjà wọn sì máa wà síbi lérè tó ti yé yín sà. Eléyìí tí ó wà nílẹ̀ yìí, léèsì mẹ́ta, léèsì mẹ́rin, ṣé lè mọ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni, a ṣe gbogbo 60 méjì, 20 àti 100.
Léèsì mẹ́rin àtàwọn jewelries. So nǹkan tó bá jẹ́ kí n pè wọ́n torí wọ́n ti send receipt sí mi sí.
Gíní nǹkan ni. Gíní lace mẹ́ta.
Ara aṣọ wọn kan ni. Jewelries iná ìsìn, jewelries ilé kò sí náà ẹ̀ mọ́ sí. Ilé ìgbọ̀nsẹ̀ ní ilé ti pẹ́ o ní ìṣẹ̀rẹ̀ ìyẹn ṣọjà August báwo. Ǹjẹ́ má bínú lẹ́ẹ̀kan. Ṣé ti rí? Mo believe pọ́jà máa wá sùúrù lérè. Ṣé ti rí? 120.
Ṣé léèsì mẹ́rin ni àti jewelry àbí?
Léèsì mẹ́ta.
Mẹ́ta náà ni.
Àti bí aṣọ ọkùnrin ẹyọ kan àti jewelries tí wọ́n máa pè mí fẹ́lẹ́ tó bá kùn á lè jọ sọ. Ẹ ṣé sà. I appreciate, sir. Thank you very much, sir. Ṣé ti rí? 120. Ẹ lọ ní aṣọ tí mo fẹ́ fi wọ̀nyí wò lẹ́nu ìwé ẹ̀. It's now selling for 200. Ṣé ti rí? From most table of original Ìyá Ìbàdàn. Voile ni o, ṣe rí bó ṣe ta lẹ́nu? 120, ṣe rí? 120. Ẹ lọ náà wò lẹ́nu ìwé ẹ̀. Ẹ lè ya fọ́tò ẹ̀ dání, ẹ lè ní kó bá yín ya fọ́tò ẹ̀, ẹ lè jù sílé. Now now is 200. Ìyá Ìbàdàn ń ṣe sales lọ́wọ́. 120, 120. White and gold díẹ̀ ni. White and gold ẹ̀ ṣe ti rí? White and gold ni. Ṣe ti rí? Ṣe ti rí? Ṣe rí? Ṣe ti rí? White and gold díẹ̀ ni, 120. Ó yọrí ìjà pẹ́ lọ o, Àlàó lẹ́rí yẹn o. Àlàó lẹ́rí yẹn o, èèyàn Òṣùpá Sáyídì o. Ẹ́ Kẹtìrì hoh yìí náà ń lọ, ó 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 ń lọ, no more 150. Ó ń lọ, ó ń lọ for 70,000. Ó ń lọ lálẹ́ yìí, ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Pick it, pick it, pick it, pick it, pick it, pick it. Ó ń lọ, ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Bóyá ìyẹn tí mo.
White and gold.
Is it white and gold or the gold? Where is the gold?
This white and gold.
White and gold. Ó yá, ẹ kọ orúkọ wọn sí. Ń bọ̀. Là kọ orúkọ wọn sí. Ah, aṣọ àwọn sọmọrí, aṣọ àwọn èèyàn pàtàkì, hoa tó ta lẹ́nu. Bó o bá náwó dìsáínà fún wọn ní pọ́kú lówó ẹ̀ lọ́dọ̀ Ìyá Ìbàdàn tó máa dúró re, tó máa yẹ ẹ́. Jọ má fi tipátipá lọ máa wá oní 3 million ẹ̀ra o. Ó jọ bàjẹ́, ó dúró re. Ṣé ti rí mi tún wá tà wọ́n? Mi sọ pé nítorí pé mo ṣe, mo rí ṣe ọmọ wẹ́rù ilé ẹlẹ́rù lọmọ láti ilẹ̀ wọ́n ọmọ mi ta 300,000. Ó yẹ kó ó lọ bẹ́ẹ̀. Àwọn tó bá ti rọ́ọ̀rì jìnnà ẹ̀ gangan rí, àwọn tó bá ti rí hoh ẹ̀rí ọmọ nǹkan tí mò ń sọ. Ṣé o ti rí? Tí wọ́n gan bá gbà, wàá shop kisses fún Ìyá Ìbàdàn, wàá pàtẹ́wọ́, wàá send kiss, wàá send love. Ṣé o ti rí bó ṣe ń lọ? Òun nílẹ̀ òun ní mi tí wàá tà wọ́n. Mò ń ṣe sales gbogbo ànáṣìlì 28 kí birthday tó parí. Mo tún ń ṣe sales gbogbo ẹ̀ ló 120 péré. Sí am you dey see am so. Ó ta lẹ́nu. Hoh òun náà ń wọ̀ sí yìí o. Má jọ ọ̀rẹ́ sẹ́yìn o. Ọmọ máa bá gbà mú ni lágbára Ọlọ́run. Gbogbo ara máa bá gbà mú. Òun ní pink ẹ̀rì. Ṣé ti rí ìyá tó wá ṣe party láti ìlú òyìnbó? Òun ló wọ̀ o, òun ló wọ̀ o. Ó jọ bàjá rẹ̀ ní wọ́n ti ya fọ́tò ní èṣe èṣe nígbà tí ìnáwó 3 million. Kí ni èèkùn tí mo wọ̀ lọ tí mo fi ṣe fọ́tò shoot báyìí bá ti ń gbé one point ẹ́, kí ló dé 350 ẹ́? À, Ìyá Ìbàdàn bẹ́ẹ̀ láti mú lọ tá a lọ ṣe kékeré rẹ̀ wá tí ó dúró re. White tó ń béèrè yẹn, a máa lọ ṣe ẹ. Èèyàn mélòó ló fẹ́ ra 120 ẹ̀ 350? Ṣẹ́ ti rí? Ṣẹ́yìn náà rí pé ó dúró re? Ṣẹ́ rí bó ṣe dúró dáadáa? Ṣẹ́ rí mi sí mi o sí àsì fine. Má jòrè lára mi kó tó ṣe máa bèrè pé àyà Ìbàdàn mo dé láìpẹ́ nǹkan tẹ́ wá yẹn. Ṣe rí pé ó ta lẹ́nu? Hoh náà ń pè léyìí. Kí ni mo sọ? Hoh ni wọ́n ń pè é. Mo tún fẹ́ voile àló pọ̀ ńlẹ̀. Báwo ló ṣe fẹ́ sí? Àwọn voile tó ta lẹ́nu làwọn eléyìí. Wọ́n ta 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 ta, wọ́n tún ta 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 ta, wọ́n ta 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 ta, wọ́n tún ta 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 ta, wọ́n ta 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 ta, wọ́n ta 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 ta, wọ́n ta, wọ́n tún ta, wọ́n tún ta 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 ta. Ṣé ti rí? Wọ́n ta bàjẹ́. Wò, ṣe rí? Mi ì gbowó lé rárá. Mi ì ní kẹ́ra 300, mi ì ní kẹ́ra 350. Tí bá tàbí owó ọ̀tẹ̀ mi bá kó dé lóyìnbó, mo yìí máa taṣọ ìbò ṣe wà $350, $300. Wọn ni. Ṣé ti rí? Ó ní 120 ni mò ń ṣe sales wọn gbàǹjo ní 120. Mo ní ó ta lẹ́nu. Ó ní blue o, ó ní blue. Blue lélẹ̀, kò ń ṣe purple. Ẹ má bínú pé kíní, ẹ jẹ́ kí n fílẹ̀ kẹlẹ̀ rí jọjọ máa rí colour gangan, máa fi wọ̀nyí. Ṣé ẹ ti rí? Wọ́n ta lẹ́nu ni o, wọ́n ta lẹ́nu. Ẹ máa kó wọn wọlé. Ìtẹ́ bá ti kẹ́, ẹ máa kó wọn wọlé o. Ginger ń ṣiṣẹ́. Òṣèré pé mọ̀mí náà sọ pé ginger ń ṣiṣẹ́. Ó ní mummy ẹ̀ gbé ginger yín wá. Ginger yẹn ń ṣiṣẹ́ day and night pẹ̀lú omi gbígbóná. Èmi ò ta o, rà lọ́wọ́ àwọn tó ń tà. Ó ta lẹ́nu, ó dùn.
How do you know it's daddy?
Èmi ò ta o, ṣùgbọ́n èyí tí mo rà lọ́wọ́ ọba ńlá, ó ta lẹ́nu. Ah ah. Ìyá wa, Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà o. Ẹja yín tẹ̀ra sọ́dọ̀ wa gan, ẹ̀ tí ẹ̀wẹ́ yín ẹ̀ wò. Anyway, a ti tà, a ti tà, so a ti tà nígbà tẹ́ ẹ ti wá. Yẹ́lò yẹn, kọrúkọ wọn sí.
Okay.
Bí ẹni pé káṣọ yìí má tán mọ́ ni, bí ẹni pé kó máa pọ̀ sí i, ẹ bá rí lójú lẹ máa mọ yìí. Is a very big voile lace tó make sense, tó ta lẹ́nu, tó dúró re, tó dùn, tó yẹ pé tẹ bá mú sára gàgà, ẹ má gbé fún tailor, fashion designer ni ẹ gbàṣọ yín fún. Ẹ gbàṣọ yín fún fashion designer. Kí ni mo sọ? Ẹ gbàṣọ yín fún fashion designer tó máa bá yín design ni. Ṣé ti rí?
Sadiq, where you put the key?
Ṣé ti rí? Ṣẹ́yìn náà rí? Ṣé ti rí? Ó wọ̀ ń sale o, 120. No more 250 o, 120. Ta ló ń hanrun àbí ta ló ń mí bí ẹlẹ́dẹ̀ báyìí?
Kò ń ṣe bíbá yìí. Àwọn
Ọmọ aṣọ yìí wá. Somebody want this HOH.
Okay.
And bring the three colors. Ṣé ẹ ti rí? Ẹ wo yellow, yellow and green lace tí mo ṣó tán sí. Ṣé ẹ rí? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí bó ṣe ta lẹ́nu? Ṣé ẹ̀yin náà rí? Ṣé ẹ rí? Ẹ ẹ ẹ ẹ rí díngẹ́ díngẹ́ ẹ. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ṣé èèyàn kan ń sùn ni?
This is fine.
Ṣé na that one I take show you?
Let me see.
Why you no see am well before you go inside? The one that I wear the pink go party.
Okay.
That's it. Ó ń lọ ẹ̀rí bóyá ta lẹ́nu. Ṣé na this one? I don wear this one go party. This one you dey carry come now.
Let me pack everything come.
Be like say you need glasses.
Làbákẹ́.
Go and call her.
Ta ló ń dún báyìí?
Mọ́mí, àní àwọn bí ẹyẹ nǹkan kan wọ́n máa bóyá máa ń dún yẹn.
Ẹyẹ wo ló ń dún? Ẹyẹ ń dún bí eléyìí ẹni téèyàn hanrun.
Bóyá máa ń dún lára lẹ́yìn ẹ̀.
Samuel, are you okay?
I wan carry everything come out to move. Sorry.
Why you carry everything come out? I never show the clothes wey I don show you tonight. I never even show it.
Okay.
You are bringing wrong thing.
Come on, come on, I understand. I just said, I know.
Wá lọ mú aṣọ yìí wá fún mi bẹ́yẹn. Tí mo wọ pink ẹ lọ sí party.
Okay. Yóò jọ blue àbí pink.
Tí mo wọ pink, ordinary pink ẹ lọ sí party, lọ mú gbogbo ìkọlù ẹ wá fún mi bẹ́yẹn.
I think say she no show me.
Látijọ́ wo nìyẹn, sister? Ló lọ ń ṣẹ́ dọ́là lẹ́nìí báyìí sìn.
You think complete I think say she don show before the she show.
I don show. No be say I show you the picture for your eyes, you no see. Ẹjọ́ ẹni tó bá ti máa ṣọ kán máa sanwó. Mo rí pé àwọn èèyàn ti ń sanwó o. Òun lè lé iṣẹ́ ti rí blue ni, kò ń ṣe purple. 120 bí mo ṣe save ẹ̀. Eléyìí ni mò ń sọ fún yín. Kọ́lọ̀ tí mo wọ̀ lọ party yẹn, èyí náà lè bá mi dáhùn kò. Òun ni HOH lòun náà. Mo ti tà á ní 200 nígbà tó kọ́kọ́ dé. Mo ti tà á ní 180. Mo ti tà á 150. Last mo tà one was 150. Òun ní 120. Ẹ ti rí. Tó bá nífẹ̀ẹ́ sí, òun ló wà ń gbòòrò ń sìn. Òun ló òun àwọn nǹkan tó ń trending lélẹ́yìí. Bá gbà pé bá gbà mú, ṣe ti rí 120. Another colour ẹ̀ ní fẹ́ni yẹn yà sí mi gangan. Another colour ẹ̀ ní, ṣe ti rí. Ẹ ti rí. Sẹ́yìn náà rí sí another colour.